Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Atúpẹ́ fún Ọlọ́run bá ọba tí ó tún ní ṣọ́wádìí ní tó ṣọ́wá mùsùlùmí mùmínì. À ń bẹ láwọn bá gbogbo tí ó gbọ́ kó nọ́ọ̀sì Islam ọ̀nà kó má jẹ́ ọbẹ̀ nìkọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àtọrọ ìgẹ̀ fẹ́ni tọ́lọ́run rán sí wa ní olùfinimọ̀nà ó ṣẹlá Muhammad sallallahu alaihi wa sallam, àtúnwọ̀n àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn. Àwọn àlùfáà tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá kẹ́ wọn. Bá wa Sheikh Adam, Ọlọ́run kó bá kẹ́ wọn. Bàbá Mùdírù tòní, Ọlọ́run tẹ́mi wọ́n gùn fún wa. Gbogbo àlùfáà ẹ̀sìn, Ọlọ́run kó jẹ́ Kẹ́mi wọ́n gùn. Ẹ̀rí jama, ẹgẹ́ bá tí mo wá lẹ́sẹẹsẹ nínú àwọn ẹ̀tọ́ tó jẹ́ sí pé a gbọ́dọ̀ ṣe nínú Islam tí ó sọ wá dọmọ àlùjánnà. Tó dáwọn ẹ̀tọ́ wọ̀nyí tá a bá rí ṣe nínú ayé pẹ̀lú àwọn nǹkan ọ̀ranyàn tá à ń ṣe, ìrun wa, àwẹ̀ wa, àdúrà wa, àdúgbò àwọn nǹkan wọ̀nyí tá a bá ń ṣe pọ̀ mọ́ra wọn, iṣẹ́ wa ó da àlùjánnà. Ní ọlọ́wọ́ fẹ́ wòsùn wọn ṣe wa, òṣùwọ̀n ṣe wa náà pè é. Torí ẹ̀ àfi ká mú táwọn nǹkan wọ̀nyí. Mo tún rọ̀ wá ká padà sáwọn ìtàrí sọkọjá, ká tún máa tún wò, ká tún máa tún wò. Ó wà lórí YouTube wa, ó wà lórí Facebook page wa, ká tún máa tún wò láwọn ẹ̀kọ́ yìí kó lè dára wa, kémi àti ẹ̀ náà ká lè lò ó, ká lè fi dẹni níwájú Ọlọ́run. Lónìí, a tún gbé yẹ̀wò lórí nǹkúkú zawil ahad, àwọn tí yẹ pé wọ́n jálábọ̀ ara, kílẹ̀ tó tí Islam fún wọn. Ẹ̀yìn kíyàn jálábọ̀ ara, Islam tún fún wọn lẹ́kọ̀ọ́ lẹ́tọ̀ọ́, torí túmọ̀ pé gbogbo sẹ́nìkan tí ń bẹ nínú ayé tí Islam ò mọ́ sọ gbogbo tí ó fi dìrọ̀rùn nínú ayé, táyé fi dìrọ̀rùn fún tí Islam ò mọ́ sọ kò sí. Àwọn tán jẹ́ aláàbọ̀ ara, kílẹ̀ tó tí Islam nìkan fún wọn. Sórí jama, gbogbo ìgbésí ayé tí yẹn bá wà, yálà ara yẹn pé ní o, yálà ara yẹn pé ní o, gbà kí gbogbo ìdẹ̀ra níwájú Ọlọ́run. Ọlọ́run bá ní bismillahir Rahmanir rahim, wa in ta'uddu ni'matallah, tẹ́ ẹ bá lẹ́fẹ́ máa ka ìdẹ̀ra Ọlọ́run, la tuhsuha, ẹ̀lìkàtàn. Ẹlòmíì rèé yóò ní owó wọn tí pọ̀, òun tí kọ́lé, òun ìra mọ́tò, bẹ́ẹ̀ sí ara pé ojú pé gbogbo ẹ pé kò ní dúpẹ́ fọ́lọ́run. Ó dúpẹ́ fọ́lọ́run ọba ní ọba tí ó ga jùlọ. Bẹ́ẹ̀ sì lẹni tí àbọ̀ ara ń dà láàmú kò ṣẹ́ lọ́hùn, ọ̀lẹ́ kò ṣẹ́ lọ́hùn. Àwọn tí wọ́n jẹ́ ẹni tó ṣẹ́ lọ́hùn tó já láàbọ̀ ara gangan, tí àbọ̀ ara jẹ́ aburú fún wọn làwọn kèfèrí. Kọ́dà kèfèrí mi ń bẹ tẹ́ ara rẹ̀ pé àmọ́ Ọlọ́run bá ròyìn wọn gẹ́gẹ́ bí ẹni tára wọn pé ní. Ọlọ́run bá ní walaqad zara'na li jahannama kathiran minal jinni wal insi. Ọlọ́run bá ní àti dá nítorí jahannama ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn àtàlìjẹ̀nú. Kí ló ṣe wọ́n? Lahum qulubun, wọ́n lọ́kàn, la yafqahuna biha, àwọn èéfì rò tọ́lọ́run. Wa lahum a'yunun, bẹ́ẹ̀ ni wọ́n lójú, la yubsiruna biha, àwọn èéfì ríran síbi tọ́lọ́run. Wa lahum adhanun, bẹ́ẹ̀ ni wọ́n létí, la yasma'una biha, àwọn èéfì gbọ́rọ̀ tọ́lọ́run. Ọlọ́run bá láwọn eléyìí, ulaika kal an'am, àwọn eléyìí wọ́n dà gẹ́gẹ́ bí mẹ́rin bí ẹran ni wọ́n. Ọlọ́run ní bal hum adall, àwọn gan wọ́n tún sọnù ju ẹran lọ. Ọlọ́run bá láwọn eléyìí humul gafilun, àwọn ni wọ́n fọnú fọ́ra ọ̀. Ẹ̀rí jama, kílẹ̀ tó tí Islam ní ká fún àwọn tí wọ́n jẹ́ aláàbọ̀ ara? Dákun, gbogbo ẹni tó bá jẹ́ aláàbọ̀ ara, yálà ojú òsí ni, yálà apá òsí ni, ẹsẹ̀ òsí ni, kò gbọ́rọ̀ ni, kò lè sọ̀rọ̀ ni, èyí jama, ké àdánwò ní lọ́dọ̀ Ọlọ́run ọba, ìdánwò ni, kìí ṣaburú fún wọn lọ́dọ̀ Ọlọ́run ọba tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni Islam ṣe wá gbé fún wa ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún wọn. Nínú ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún wọn, òun náà ni ká máa fún wọn sùúrù. A gbọ́dọ̀ máa fi èébú ara bú wọn, a máa fún wọn sùúrù ni pé àlùjánnà ń bẹ pẹ̀lú wọn. Etí wọn tí ò gbọ́rọ̀, ojú wọn tí ò ríran yẹn, Ọlọ́run ó fún àlùjánnà pàrọ̀ fún wọn. Eléyìí lẹ́rìí Ànábì sallallahu alaihi wasallam. Anas bin Malik ló wà dí sí yíwá. Ó ní Anas bin Malik ní mo gbọ́ tí Ànábì sallallahu alaihi wasallam sọ wáyé pé idhabtulitu abdi, bọ́lọ́wọ́n bá ní tẹ́mi Ọlọ́run bá fi ìdánwò kan ẹrú mi kan bí habibatayhi, pẹ̀lú ojú rẹ̀ méjèèjì tí mo gba ojú lọ́wọ́ rẹ̀, fásọ̀ bára tó wá ṣe sùúrù, Ọlọ́run bá ní awwatuhu minhuma aljannata, yìí ń fa aljanna pàrọ̀ fún. Jama'a, ẹ wọ̀rọ̀ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run bá tó fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam, tí ń túmọ̀ pé gbogbo ẹni tọ́lọ́run bá ṣe tójú gbà lọ, tọ́lọ́run gbójú lọ́wọ́ rẹ̀, ó lóògùn sí, kò lọ títí kó farabalẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Má tì mẹ́nìkan, má yàjúléki, má lè ṣẹ́fá, má lè máa lọ bí ìdí Ọ̀ṣun Òṣogbo, má lọ bí kankan. Ọlọ́run bá ní ọdún tí ìdẹ́wọ̀n látọ̀dọ̀ Ọlọ́run ọba ní kí náà gbẹ̀yàn fún àlùjánnà ni. Ẹ̀rí jama, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní yawaddu ahlul àfíà, àwọn tára wọn pé tí wọ́n lálàáfíà ara tó bá dàlì kìyàmà yóò máa wù wọ́n.
Ìnà yu'ta ahlul bala'i thawaba, nígbà tó bá ń fún àwọn tí wọ́n jálábọ̀ ara, nígbà tó bá ń fún wọn ní ẹ̀san tó pọ̀ alkiyama, àwọn tára wọn wá pé yóò mọ̀ wù wọ́n pé ah, law anna juludahum kanat quridat fi dunya bil maqarid, ká ní pé àwọn náà bá sì ní nǹkan kan tó jẹ́ àbọ̀ ara lára àwọn náà ayé, ìbámọ̀ dá káwọn náà lè tọ̀ sí adúrú ẹ̀san yìí. Òwú jama táàfi di pé alábọ̀ ara orí ní fún wájú Ọlọ́run tó wá sí alkiyama, nígbà tó lọ́n bá ń fún lẹ́san, àwọn tára wọn pè wọn àtúmọ̀ jowó ẹ̀. Bákan náà jama, nínú ẹ̀tọ́ tá fara bọ̀ ara, òun náà ni pé ká máa bẹ̀ wọ́n wò, ká máa lọ lè bẹ̀ wọ́n wò, torí pé yálà ojú ni wọn ò lè jáde mọ́ nulé, yálà ẹsẹ̀ ni wọn ò lè rìn mọ́, ojú kan náà ni wọ́n wà. Ká máa wọ́n lọ lè bẹ̀ wọ́n wò lóòrèkóòrè, ká sì máa bá wọn ṣe bùkátà tó máa fẹ́. Eléyìí kò ní jẹ́ ká yóò sú wọn. Ẹ̀tọ́ tí Islam fún wa táwa bá ń ṣe yóò jòòrè fún wa. Àwọn náà wá rèé, wọ́n ṣàdúrà fún wa nú ayé. Àwọn náà wá rèé, wọ́n rí pé ìjọmọ̀ ìyá nú ayé àlò pẹ̀lú àwọn. Jàmáà, eléyìí dá púpọ̀, ká máa lọ níbẹ̀ wọn wò, torí tá bá ti pa wọ́n tì, ayé ò sú wọn, wọ́n lè ronú kú. Tá bá ti pa wọ́n tì, ayé ò ní dùn fún wọn. Torí àmọ́ tá máa ráwọn èèyàn tí ń bẹ̀ wọ́n wò, tá máa wọ́n ṣe bùkátà, wọn ò ní ní fílì wípé Ọlọ́run ti ẹ̀ gba kìíní lọ́wọ́ àwọn. Wọ́n rí pé àyí tó lọ gbà lọ́wọ́ àwọn, àwọn tí ráwọn èèyàn tí wọ́n bá wọn di. Ẹ̀rí jàmáà, eléyìí súnà Ànábì sallallahu alaihi wasallam ní Ànábì ṣe. Sábẹ́ kan tá ń pè ní Atban bun Malik, sábẹ́ yìí afọ́jú ni. Ó wá ní wo ń ṣe Ọlọ́run, òun máa ń lọ mọ́ṣáláṣí lọ́lé kírun pẹ̀lú àwọn èèyàn, àmọ́ tójò bá ti rọ̀, tágbàrá ti kún, òun ò ní láǹfààní àti kọjá, ilé ó sì jìnà sí mọ́ṣáláṣí. Òun ṣe Ọlọ́run, òun fẹ́ kó wá sínú ilé òun, àyè káwọn tó ń ṣe máa kírun, kí wà nábì wá bá wọn kírun ń bẹ̀, kó òun lè máa kírun láàyè yìí. Ànábì sì ní ẹ̀yin sàábé, ẹjá lọ. Ànábì sì lọ sallallahu alaihi wasallam. Ànábì nígbà tó débẹ̀, Ànábì ní ẹmọ́jẹ̀ jòkó, àyè náà dà? Ó ní wọ́n ṣe Ọlọ́run, àyè náà rè. Ànábì sì bọ́ síbẹ̀, Ànábì kírun fún wọn. Àwọn náà tó lé Ànábì sallallahu alaihi wasallam. Sàábé yìí tó já fọ́jú yìí, ibẹ̀ ní ti máa kírun. Ẹ wo jàmá, ó ń ṣe Ọlọ́run bó ti ga tó, tó jó lórí ìlú, tí ó bísì tó tíṣẹ́ pọ̀ lọ́wọ́ rẹ̀. Jàmá, ó tún ráyè tàwọn tí wọ́n jẹ́ aláàbọ̀ ara ọ̀. Torí ẹ̀ yóò dá kémi àti ẹ̀ náà kákòṣe Ànábì sallallahu alaihi wasallam, ká má pa wọ́n tì àwọn aláàbọ̀ ara, ká rí pé a ṣe dára sí wọn, ká rí pé a sún wọn mára wa, ká má sì ní bùkátà, ká má pè wá, ká rí pé a dá wọn lóhùn. Bákan náà jàmá, nínú ẹ̀tọ́ tá a fọ́ aláàbọ̀ ara, òun náà níbi ká máa tọ́ka wọn síbi nǹkan tó dáa. Tá bá rí pé nǹkan tó fẹ́ ṣe yìí kí ní òní lóore, tá rí pé nǹkan míì lóore jùlọ, ká tọ́ka wọn síbẹ̀. Gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam bó ti tọ́ka Abdullahi ibn Umm Maktum síbi nǹkan rí tó tún ju ti ń béèrè lọ. Abdullahi ibn Umm Maktum afọ́jú lòun náà, ó wá ní òun ṣe Ọlọ́run, yọ̀ǹda fún mi kí máa kírun nulẹ̀. Ànábì ní ṣé ọ máa gbọ́ ìpè rẹ̀ àbọ̀ kí ń gbọ́? Ó lóun máa gbọ́. Ànábì ní máa bọ̀ wá sí mọ́ṣáláṣí wá kírun, tí ń túmọ̀ yí pé ìkírun mọ́ṣáláṣí yẹn ó lóore jùlọ. Jàmáà, àdìs ta kàyí kò tako ìtaka síwájú o. Ìtaka síwájú yẹn, sàábì náà tójú rẹ̀ fọ́ yìí, ilé rẹ̀ jìnà sí mọ́ṣáláṣí, ó jìnà gan, bẹ́ẹ̀ yìí máa di lọ́wọ́ tójò bá ti rọ̀. Àmọ́ Abdullahi ibn Umm Maktum yìí, ilé rẹ̀ sí mọ́ṣáláṣí. Ànábì ní tó dáa, gbìyànjú tó bá ti ń gbọ́ ìpè irun máa wá sínú mọ́ṣáláṣí. Ànábì ní pé yẹn lórí fún jùlọ ni, ó tọ́ka ìsíbi rẹ̀. Tánà bára wọn tí wọ́n jálábọ̀ ara tí wọ́n láǹfààní àti mọ̀ nípa ẹ̀sìn púpọ̀, àbá àti mọ̀ nǹkan tó jólóore, kárí pé a kọ́ wọn, ká sì rí pé wọ́n tẹ̀lé. Bákan náà jàmáà, nínú ẹ̀tọ́ tá fún wọn, òun náà ni wípé àwọn tó bá jẹ́ aláàbọ̀ ara, gbogbo bùkátà tó bá ní tó má pè wá sí, kárí wípé à ń ṣe é, àpè wọn, torí pé wọn láǹfààní àti ṣàwọn nǹkan míì. Ojú ò ṣe é rìn lọ́bì kankan, ẹsẹ̀ ò ṣe é rìn lọ, ẹlòmíì ò lọ́mọ nínú wọn, ẹlòmíì ọmọ rẹ̀ ti kú, ẹlòmíì lọ́mọ gan ọmọ rẹ̀ kéré. Káwa tá wá jẹ́ ládùúgbò, tá a jẹ́ mùsùlùmí, ká fọmọ ìyá hàn sí wọn, ká bá wọn ṣe. Ànábì sallallahu alaihi wasallam ó fi orí parí kalẹ̀ fún wa. Arábìnrin kan ó ní ìwọ ń ṣe Ọlọ́run, ó ní inna li ilayka haja, ó ní mo ní bùkátà tó mẹ́kọ̀ọ́ bá mi gbọ́. Ànábì wa ní ẹni kí Ànábì wí? Ànábì ò kalábùkù. Ànábì ní ya umma fulan, ìwọ ìyá lágbájá, unzuri ila unzuri ayya sakaki shi'ti, ọ̀nà tó bá ti wù ọ́ náà ní kó júwe fún mi, hatta aqdiya laki hajatak, títí tí fi wọ́n bí àbùkátà rẹ̀ ní tó fẹ́ tí ń bọ́ ṣe. Ànábì sì bá ṣe, ó júwe fún Ànábì, Ànábì sì bá ṣe. Ìwọ ọ̀dá tó Ànábì o, ọ̀ bí sì tá Ànábì o, ọ̀ lápọ̀lẹ́ tá Ànábì o. Torí ẹ̀ táwọn tí wọ́n jẹ́ láàbò ara bá ti pè wọ́n náà, báwọn ní bùkátà síbi nǹkan rẹ̀, gbìyànjú láti bá wọn ṣe. Jama, ẹ̀rí jama, àwọn tí wọ́n jẹ́ láàbò ara, káwa náà gbìyànjú ká máa fi wọ́n sáwọn iṣẹ́ kan tán bá lè ṣe, kákàrí wọn àlọ́gì nínú ètò ìgbésí ayé, nínú ètò ẹ̀sìn. Eléyìí lànà ní fi kalẹ̀ fún wa, torí pé wọ́n jálábọ̀ ara kò túmọ̀ pàápàá wọn tì wọ́n bẹnu mọ́ṣáláṣí, káwa náà fi wọ́n joyè kan tí ó mọ̀dún wọn pé àwọn tiẹ̀ ní tèmi náà rò nínú ìlú.
Ẹ má máa lé olówó nìkan kì í torí pé olówó nìkan lẹ́bi joyè o. Ẹ wá àwọn aláàbọ̀ ara náà, ẹ fa wọn náà joyè. Ilé ìwọ mọ́ṣáláṣí torí ká lè mọ̀ pé ẹ ń kárí àwọn àlọ́ọ̀gì inú tẹ́ ń ṣe, ẹ kàn mọ́ pa wọ́n tì. Eléyìí jẹ́mọ̀ àárí kọ́lá Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam, ọjọ́ tí wọ́n lọ sí ogun Uhudu, Ànábì wá ní ìwọ Abdullahi ibn Umm Maktum tó jẹ́ afọ́jú, Ànábì lóhun ni kó máa lídì ìrun ní Madina táwọn ètí ojú ogun dé, sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹni tó máa ṣe eré fún, inú rẹ̀ ó dùn, yóò mọ̀ pé wọ́n kà wọ́n kún. Wọ́n náà gbìyànjú àwọn tán jálábọ̀ ara, ẹ fi wọ́n sípò, ẹ fún wọn ṣẹ́ tí wọ́n ṣe, tí wọ́n dùn pé tẹ́ bá ń ṣètò ẹbí, tẹ́ ń ṣètò ìlú, ẹ fà wọn náà sáàárín ibẹ̀, ká lè mọ̀ pé ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam kò túnmọ̀ lórí èyí o, Ànábì tún fún Abdullahi ibn Umm Maktum, ó tún fún láyè láti máa pèrún nínú Ramadan. Àtàhárí Ànábì ní ẹ̀yin èèyàn, inna Bilala, ẹ̀rí Bilal tí máa pèrún, yu'adhdhinu bilayli, àsìkò tí máa pèrún yẹn ilẹ̀ tí ìmọ́tàn ẹ̀rí fakulu washrabu, ẹ sì máa jẹ, ẹ sì máa mú ọ, hatta yunadi ibn Umm Maktum, títí tẹ́ fi gbọ́ ìpèrún Abdullahi ibn Umm Maktum. Tó bá ti pèrún, sàárè ò sí mọ́. Ẹ̀rí jama, Ànábì sallallahu alaihi wasallam, olórí wa tọ́lọ̀ ní ká kọ́ṣe òun náà rí, yóò dá kémi àti ẹ̀ náà kọ́ṣe ẹ̀. Gbogbo ata ní mọ́ṣáláṣí, àtọ́jọ́lá bọ́ra tí wọ́n ṣe dédé, ẹ jẹ́ àfi wọ́n síbi ètò. Èyí tó bá ti mọ̀rún pè tó ní kìrá tó dáa, ẹjọ́ máa pèrún. Ẹfun lóye, ẹfun láwọn nǹkan mìíràn tẹ́ fún kóhun náà rí nǹkan ṣe. Ẹ má máa gbóyè fólówó nìkan. Olówó mi ò dé mọ́ṣáláṣí bí kò kírun, ẹlẹ́bọ ní, àmọ́ torí pé lówó ẹ fi joyè sí mọ́ṣáláṣí. Eléyìí bẹ̀sìn jẹ́, eléyìí bẹ̀sìn. Bákan náà jàmáà, nínú ẹ̀tọ́ tá fún ẹni tí wọ́n jẹ́ láàbò ara, òun náà ni wípé ká gbìyànjú ká máa tújú ká sí wọn, ká máa sọ̀rọ̀ àyà sí wọn, ká fẹ̀rín pàdé wọn, tó bá ń bọ̀ wá ká pàdé wọn, ká dì mọ́ wọn. Léyìí dá púpọ̀ tí Islam kọ́. Ànábì sallallahu alaihi wasallam òun náà ló kọ́ wa lélẹ́yìí, ká fi ìfẹ́ hàn sáwọn aláàbọ̀ ara, ká mọ̀ páwọn náà ara wa ni wọ́n. Ojú tí wọn ò ní, ọ̀rọ̀ tí wọn ò gbọ́, kò níwèé ṣe mùsùlùmí o, kò níwèé ṣẹ̀dá o, ẹ̀dá ni wọn ò. Torí ẹ̀ ká gbìyànjú ká kọ́ àwọn ìṣe wọ̀nyí. Ẹ̀ torí jẹ́wọ́n nínú ẹ̀tọ́ tá fún wọn ní pé ká má máa fi èébú ara, ká má máa fi bú wọn. Ẹni tó jáfọ́jú, ẹ má pè láfọ́jú, ẹ má pè adití, arọ, ká má máa forúkọ yìí pè wọ́n. Islam ò fẹ́rù ẹ̀, Ànábì ò fẹ́rù ẹ̀, Ọlọ́run bá ò fẹ́rù ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam níjọ́ kan ó fà pẹ́rẹ́ rí kalẹ̀ fún wa. Níjọ́ kan Ànábì ní ẹ̀yin sáré, intaliqu ila al-basir, ẹ ká lọ sọ́dọ̀ ẹni tí ó ríran yìí. Bẹ́ẹ̀ sì ni arákùnrin yẹn afọ́jú ni, àmọ́ àmọ́ náà níbẹ̀ ní kí ni o, ẹni tí ó ríran, tó di pé kí ni ìfi èébú ara bú wọn yóò máa jẹ́ ó dùn wọ́n. Eléyìí ló wá pọ̀ jù. Ẹlòmíì tálábọ̀ ara bá ṣe, yóò máa fi èébú ara bú. Islam ò kọ́ lélẹ̀ yìí o. Ìgbà tó bá ti ń fi èébú ara búyàn, ìwà ìmọ̀kan ló ń wò yẹn o, ìwà tí Islam ò fẹ́ nítorí ẹ̀ yóò dá kí á jìnà sí. Ẹ̀rí jẹ́mọ́, tá a bára ẹni tálá tí ó jálábọ̀ ara, inú ẹ̀tọ́ ní kí ni ká ṣàdúà fún wọn, ká ṣàdúà fún wọn. Ẹni tí ò ríran, ká máa bẹ́lọ̀ fún wọn kọ́lọ́n kó jẹ́ kó ríran. Ẹni tí ò gbọ́rọ̀, ká máa bẹ́lọ̀ fún wọn, ká sì máa tọ́ wọn sí ojú ọ̀nà. Eléyìí jẹ́ ẹ̀kọ́ tí Islam kémi àti jàmáà. Nínú ẹ̀kọ́ yìí àtàwọn ẹ̀kọ́ míì táwọn aráyé kọ́ wa tí ò dáa, tí ò wúlò, ìwo ló dáa jù? Ẹ̀kọ́ Islam ló dáa jù. Gbogbo àtọ́ bá ti wá ń lo ẹ̀kọ́ yìí ní túmọ̀ pọ̀ jẹ́ mùsùlùmí. Má jẹ́ mùsùlùmí pẹ̀lú òrun, ọ̀ ń kírun, ọ̀ ń gbàwẹ̀, bẹ́ẹ̀ lọ mẹ̀tọ́ fáwọn ẹlẹ́tọ̀ọ́. Jẹ́ mùsùlùmí tí ń kírun, tí ń gbàwẹ̀, tó sì mẹ̀tọ́ fáwọn ẹlẹ́tọ̀ọ́. Gbogbo ẹ̀tọ́ yìí náà ni ó gbé tí ìwà àlùjánnà. Eléyìí ni ó dáa jù tẹ̀sán wọn fi pọ̀ láyé lálùkìyàmà. Kákóṣe ànábì, gbogbo àtà jẹ́ mùsùlùmí, ká fi wà rí àwọn ẹ̀tọ́ yìí, ìwà tó dáa ká fi lò sáwọn èèyàn ni. Kò wá sẹ́ni tá fi bá lò tí ò ní mọ̀ pé ah, Ìsìláàmù rí. Kọ́dà tá bá fi bẹ́ẹ̀ tí èsè mùsùlùmí lò, yóò tàrà ìgbà Ìsìláàmù. Ọlọ́run kó ṣàánú wa, kí ó sì dúró tì wá. Gbogbo tá a gbọ́ yìí náà, Ọlọ́run kó jẹ́ wúlò fáwa táyé fẹ́mi tí mo sọ àtàwa tí à ń gbọ́ náà. Ọlọ́run kó sì dúró tì wá, kó jẹ́ kẹ́mi wa kí ó tún kù sí lórí ẹ̀sìn, lórí àlàáfíà ara. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin.